My name is Darasimi Akorinde.
My name is Ojikutu Obaloluwa.
My name is Adejojo.
We are Smart Brains.
I know I can be what I want to be, be what I want to be. Kids, yes, you can be what you want to be. Just tune in every Saturday from 11 o'clock to 12 o'clock and listen to Smart Brains. What do we have in store for you? The Brain Bee Competition is a spelling bee competition where you can get to compete on the show. What else? The fun is there. We learn stories, different things, and the Yoruba segment where we learn about the Yoruba culture. So join F to the E to the I to the V to the A, Favor with the Flavor on Smart Brains. Trust me, I am going to make it a wonderful time for you. Join me from 11 a.m. to 12 p.m. every Saturday on Solutions 939 FM, and let's have fun together, kids.
My name is Ojikutu Obaloluwa. I'm 12 years old. I like Smart Brains because it's a way to express yourself and learn new things. Keep listening to Solutions 93.9 FM. Keep listening to Smart Brains.
We are the pupils of Holy Life Nursery and Primary School, Orita Challenge, Ibadan. Keep listening to Auntie Favour on Smart Brain.
Come with me. Are you ready?
Things you never, never knew before. Now I before E except that you see. And 1 2 plus 2 makes 4. 9, 9, 9. I'm gonna teach you all about it. Sit yourself down and take a seat. All I gotta do is repeat after me. A, B, C. Easy as 1, 2, 3. All simple as do, re, mi. A, B, C. 1, 2, 3. Baby, you and me, girl. A, B, C. Easy as 1, 2, 3. All simple as do, re, mi. A, B, C. 1, 2, 3. Baby, you and me, girl. Come on, let me love you just a little bit. Yeah, I'm gonna teach you how to sing it out. Come on, come on, come on, let me show you what it's all about. Reading, writing, arithmetic are the branches of a learning tree. But they say without the roots of love every day, girl. Your education ain't complete. Teacher's gonna show you how to get an A. Spell B U at the two. Listen to me, baby, that's all I do.
You're listening to Smart Brains.
Woke up in my home, not in the hospital. Headed for what stress, but I found favor.
No shaking.
I may not have everything, but I walk and live by faith. Last, last, everything's gonna be alright. Hey.
Woke up in my home, not in the hospital. Headed for work, stressed, but I found favor. Yes. I may not have everything, but I walk and live by faith. Last, last, everything's gonna be alright. Oh, my God is doing great things. Oh, God is doing great things. Oh, God is doing great things. Oh, can't you see? Come on, now tell somebody. God is doing great things. God is doing great things. Hey. Everybody say with me, ba, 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 ba. Come on, ba, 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 ba. Ba, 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 ba. Ba, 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 ba.
Ohun Olúṣe ó pọ̀ kò lóǹkà. Ó pa mí mọ́ o, ààbò mi ni. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló máa ti sílẹ̀ wọ̀. Ìwà láyé mi lónìí kò ṣẹ̀yìn rẹ̀. Jésù ló ń ṣọ́ mi tó ń gbé mi ró mo mọ̀. Mo gbọ́ pé oore dé, bàbá ó ṣe é. Kàbùkún rẹ̀ ìwọ náà á rí. Sure true, everything's gonna be alright. God is doing great things, oh. Ó ń ṣohun tó tóbi, oh. He's doing great things, oh. Can't you see? I have a testimony, oh. He is doing great things, oh. I can see.
Olúwa ń ṣoore tuntun láyé tiwa. Everybody, we say thank you to God Almighty for being the greatest of the Father that we're going to have. Every child out there, you can say, "Oh Lord, Baba, mo dúpẹ́ oore àná, mo dúpẹ́ oore òní, mo dúpẹ́ oore ọjọ́ gbogbo." You can always be grateful to the Maker who has done everything good for you. And of course, this is let's say Good Saturday. Of course, tomorrow is Easter Sunday, and then we have the Easter Monday. We have the celebrations of the birth, I sorry, the death of Jesus Christ on the cross of Calvary. And it's that time where you're already on holiday, yes, because you're like, I'm going to go back to school next month. It's jollof rice, it's a cow, it's a lot of things that will be coming my way, especially from tomorrow to Monday. I have plans for Easter. I have a lot of things to do with my mom and my dad, and I'm so grateful to be alive this morning. It's a privilege to be alive. It's a privilege to see another Easter, and I'm very sure that the Muslim faithfuls are getting set for the end of the fast, the end of the Ramadan period. And I'm sure that Nigeria will be great. Every prayer that individuals have tabled before the Maker will all come to pass. Good morning, kids. My name is Favor Oloruntola. You listen to Esther Osaji featuring Tope Alabi, Pam Pam Pam, in that one. A very powerful one to usher us into the Easter mood this morning. How are you doing? And also shout out to Holy Life and Nursery School who came to Solutions FM yesterday for the discussion. Thank you very much for coming. I didn't have the opportunity to meet you all, but I heard that you were good boys and good girls. Thank you. You can also come to Solutions FM. Your school can come on excursion. You can come and partner with Solutions FM on Smart Brains to come and showcase what you can do, who you are in your school, how great your teachers are, how good they are in dishing out wisdom to you. Ẹ káàárọ̀ once again. So this morning, yes, it's the Easter mood. By the time we're done with everything that we are going to learn today, I'll be giving you the chance to answer questions, yes, because pertaining to what we'll be teaching, and you will also have the chance to give a shout out to your family members, your mom, your dad, whomever it is you want to Just say happy Easter to you want to wish anybody, I'll give you the chance, and you should also answer questions today. Well, it's something special that we'll be doing today, and I will really like you to pay close attention. Why am I saying I'm asking you to pay close attention? Because it's quite different. Ó ní bá a ṣe ń ṣe àṣà yìí láyé àtijọ́, ó dẹ̀ ní bá a ṣe ń ṣe láyé òde òní. It's a very, very different ball game entirely. Gbogbo àwọn pé tí n bá ti tẹ nǹkan tí mo bá fẹ́ play láàárọ̀ yìí, ẹ ní mọ nǹkan tí mo bá fẹ́ ṣe.
Ẹni dúró, ẹ kú dúró. Èèyàn tó bẹ̀rẹ̀, ẹ má sì kú bẹ̀rẹ̀. Ẹ kú àfìdígbò lẹ̀ ń bẹ̀rùn. Èmi ò kẹ́nìkan, àní kí n dẹnìkan sí, kí n pé kí ni bàbá ẹnìkan lè ṣe. Òòṣà tí ń bọ́ bá ṣèlú láì wọ́n láàtúndá yóò bẹ́yìn náà ṣe tẹ̀yìn. Òòṣà tí ń bọ́ bá ṣèlú láì wọ́n láàtúndá yóò bẹ́yìn náà ṣe tẹ̀yìn. Àgbẹ̀ ló mú mi pàdé aláró, àlùkò ló mú mi pàdé ìkosùn o. Bí ò bá ságbé, èmi ò bá ti mọ̀lé aró. Bí ò bá sàlùkò, èmi ò bá ti mọ̀lé ìkosùn o. Bí ò bá sọlá ìyá o, àníkẹ́ ìyá mi, èmi ò bá ti mọ bàbá mi. Ire lónìí orí mi àfiré. Ilé ọkọ yá, ilé ọkọ yá, kẹlẹ́dá ìyá mi sì mí lọ ilé ọkọ yá. Pagídárì pagídárì igi dá, igi ò dá lóko kó para lérí o. Àjàyí lẹ́jìn kó pèrò ọ̀nà. Èmi ò lè sọ páyédáyé òyìnbó. Èmi ò jẹ́rìí gbajúmọ̀ màmá kí. Èmi ò lè sọ páyédáyé òṣèlú o. Èmi ò jẹ́rìí gbajúmọ̀ màmá kí. Èmi ò tún rẹ́ni bí ìyá mọ́. Ìyá mi ń bẹ lájúlé ọ̀run. Èmi ò tún rẹ́ni bí ìyá mọ́. Ìyá mi ń bẹ lájúlé ọ̀run. Mo bí mo bí ntọmọ tí kókó. Mo pọ̀ mo pọ̀ ní tọmọ ọ̀gẹ̀dẹ̀. Pípé lèrò ń pé bọ́lọ́tì. Pípé lèrò ń pé bàlámàlà o. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ alábẹ́bí o. Ẹ ṣùrùbọ̀ mí, ẹ má yà lẹ́yìn mi. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ alábẹ́bí o. Ẹ ṣùrùbọ̀ mí, ẹ má yà lẹ́yìn mi. Ire lónìí orí mi àfiré. Àánú mi ṣojú tí ò jẹ́ ń lè tọwọ́ bojú. Àánú mi ṣe pọ̀ tí ò jẹ́ ń ṣàkàrà. Àánú mi ṣegi tí ò léèpo nínú oko. Àánú bíbí ìyá, ó dàbí màmá tí lọ. Ó dàbí màmá tí lọ. Ó dàbí màmá tí lọ. Ire lónìí orí mi àfiré. N ò mọ ohun tí mo ṣe gúnugún tó ní n kúrò lálẹ́ omi. N ò mọ ohun tí mo ṣọ̀kàkà àní tó ní n kúrò lálẹ́ odò. N ò mọ ohun tí mo ṣe fún bàbá o. Bàbá tí mo ní àjà o tó ní máa relé ọkọ, ilé ọkọ, ilé ẹ̀kọ́. Bá a gúnyán, wọn ló di kókó. Bá a róka, wọn ló rọ̀ bẹ̀tẹ̀ o. Ọ̀rọ̀ ilé ọkọ ẹ̀kọ́ máa ní. Àjòjọlé o, àjòjọlé o, ilé ìyá òjọlé ọkọ. Èmi ń fi ilẹ̀ ròde, ẹ̀pẹ́lẹ́ tí mo bá wọ̀ kó dilé owó. Ọ̀dẹ̀dẹ̀ àní tí mo bá wọ̀ kó dọ̀là. Balùwẹ̀ àní tí mo bá wẹ̀ sí o. Èmi ò ní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Ire lónìí orí mi àfiré. Ilé ọkọ yá, ilé ọkọ yá, kẹlẹ̀dá ìyá mi sì mí lọ ilé ọkọ yá.
Okay, so I know you're confused and you're wondering, what is this? Well, They would say Ẹ kú ìyàwó Ọ̀yọ́, right? So this is the bridal chant, among Yoruba. But this particular chant or this àṣà ìgbéyàwó is no longer in existence like it used to be in the days of old. So we will go delving into the way traditional marriages was done in way back, way, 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 way back. Àwọn ìgbésẹ̀ tó ń gbé láyé àtijọ́ láti gbéyàwó, we do that. At the same time, I will tell you some kind of marriages that were done then there, and then you can answer the question. I remember when I was in, I think GSS 1, we were taught this, and I know that you are listening right now. Maybe this came out in your examination in Yoruba, or you still meet it in one of your exams. But when I come back, we do more after this commercial break.
Hello, excuse me. This Milo pack looks different. I'm seeing support energy release, BAM, on the pack. Is it the same Milo?
No, this one is new and improved. The Support Energy Release means when you give your kids Milo as part of breakfast, you are giving them energy they need to go to school.
Ah, I like this one.
Your kids need nourishing energy. Give them the new and improved Milo at breakfast. It has nutrients that support energy release to help them get the most out of their day. Milo, energy to go further.
Milo!
Ah, the drama. The suspense. The emotions. The gang gang moments. Don't miss out on Nollywood movies and web series on YouTube with the YouTube Buffet Plan from MTN. You can enjoy over 10 hours of Nollywood content made for you. Sharply dial *312*800# to activate the YouTube Buffet Plan from MTN and start enjoying. YouTube made for you.
It's that time of the year again. It's time for Laugh Matters with Gbenga Adeyinka and Friends live in Ibadan. Featuring Korede Bello, Aristos Band, T Famous, Omo Baba, Bash, Babatunmise, Dr. Smile, Wale Waves, Babalaria, The Ambassadors, Ozane, Eteye, MC 90s, Mr. Rain, Rapping Daddy, Tai Chi, Vic Keys, Benga Laughter Castle, Mario, Mikoyo, Prince Fela, Stylo, Creative Toby, Cartoon Boys, DJ Sexy, and more. Date, March 31st, Easter Sunday. Venue, Jogor Center, Ring Road, Ibadan. Time, 3 p.m. Tickets, regular 3K, VIP 10K, table of 8, gold 500K, platinum 1 million, seats on tables 65K and 120K. Tickets available at Hair Sense, Ace Supermarket, Foodco, Ultima Restaurant, Grand X Stores, online at ariatickets.com, grandtickets.com. Brought to you by Maltina, Goldberg, Biggie, and Ace Beaters. Laugh Matters Ibadan. Ẹ tí rí nǹkankan.
Media partner Solution 93.9 FM.
Keep it 93.9.
We are the pupils of Holy Life Nursery and Primary School, Orita Challenge, Ibadan. Keep listening to Auntie Favour on Smart Brain.
Ó yá, bá mi ṣọwọ́ ẹ̀ báyìí. Gbogbo ẹbí, ẹ bá mi tẹ́wọ́ yín bí ẹni fẹ́ gbà nǹkan. Tinúkẹ́, bá mi dà fún gbogbo ẹbí. Ó dà fún yín. Lẹ́nìí, ó túmọ̀ sí pé kò jẹ́ orúkọ yín mọ́. Kò ní dálé mọ́ṣú. Ọkọ ò ní kọ́, ọkọ ò ní kú lé lórí. Òun náà ní kú lórí ọkọ. Ẹ jẹ́ gba orúkọ yín. Ó ti lò ó, ti lò ó dáadáa. Ó fún yín, ó dáṣì yín. Tinúkẹ́, bá mi ṣọwọ́ ẹ̀ báyìí. Mo ní pariwo torí bó tó máa gbọ́mọ̀ jó. Ó yá. Pariwo torí bó tó máa gbọ́mọ̀ jó. Ta ló lè ní kó máa gbèjó? Hey, rock your baby. Ìwọ ọmọ bímọ dandan ni ilé olóògbé o.
Pambotoriboto máa gbọ́mọjó, pambotoriboto máa gbọ́mọjó, èmi máa bímọ.
Èmi máa bímọ. Dandan ni dandan kó yọ̀ fọlọ́mọ ìjó ọlọ́mọ àtàtà pàmbótóríbótó ọlọ́mọ ló láyé o bàbá wa pàmbótóríbótó kó fún wa lọ́mọ ọmọ láṣọ láyé yìí.
Tẹ́ bá rántí dáadáa, a ti ṣàgbéyẹ̀wò Àṣà ìsọmọlórúkọ nílẹ̀ Yorùbá. But today we'll be delving into àṣà ìgbéyàwó and how it actually goes and on and on, the processes that you go through to actually have all of this has come to pass. Láyé àtijọ́ ó ní bó ṣe ń gbéyàwó, kì í ṣe bá ṣe ń ṣe láyé òde òní o. Let me just say this. You just heard the voice of Alaga Iduro talking to the ìyàwó, the way they communicate, how it's done during the engagement, and how it is done. Nowadays, you want to see a wedding, or your auntie or mom is, your auntie or your uncle is having their wedding. Maybe you are the one that will read the letter. Wàá tún jó, wàá tún ka lẹ́tà yẹn, wàá tún jó, wàá tún pakurumọ, wàá tún jó, wàá tún kó mọ́lẹ̀ dáadáa. Tó bá tún ti kó mọ́lẹ̀ yẹn dáadáa, you now have people spraying you money pé àwọn máa ka lẹ́tà lọ́jọ́ engagement o. And you see the church wedding, you see the civil wedding, but there are different processes to this. There's a way it was done when it was way, way, way back. So there are actually different kinds of marriages in where or the where in the olden days. Àwọn oríṣiríṣi ìgbéyàwó tó wà láyé àtijọ́. A ní ìgbéyàwó pàdé mi ní kọ̀kọ̀, ìgbéyàwó gbà mí ó rà mí, ìgbéyàwó òrìṣà, ìgbéyàwó àṣàǹtẹ̀. Ṣé kí n tún sọ lẹ́ẹ̀kan sí i? Ìgbéyàwó pàdé mi ní kọ̀kọ̀. Ìgbéyàwó gbà mí ó rà mí. Àṣàǹtẹ̀ náà ń bẹ̀ ń bẹ̀. Ìgbéyàwó òrìṣà. Okay, let me just give some kind of description of the pàdé mi ní kọ̀kọ̀. This in the modern era is what they say eloping, where they run away and the likes of it. Let me just explain. Pàdé mi ní kọ̀kọ̀ is more or less like, oh, the parents of either the bride or the groom or the family members do not actually accept or consent to the marriage. So they decide to carry themselves and then they run away. That's how I'm going to explain it so that you can understand. Now, Gbà mí ó rà mí. Okay, so this is a lady. I'm supposed to explain it in Yoruba, but I'm sure that it's not everybody that understands Yoruba at the moment. So we have the Gbà mí ó rà mí, where a lady is sick and they've taken her to a lot of places so that she's going to get well. But it gets to a point where they now take her to a Babalawo's place, and the family of the bride of the lady will say, okay, tẹ́ bá wo ọmọ wa sàn, tẹ́ bá ṣe gbá, tẹ́ bá ṣàwò, a máa gbọ́mọ wá fún yín. So that is the way she gets married to the priest, the Babalawo, likes of it like that. Àǹkárá wo lẹ tún sọ báyìí o? Let me explain those two. Now we have some processes, àwọn ìgbésẹ̀ tí wọ́n fi ń gbéyàwó láyé àtijọ́, and I would quickly put you through some. We have ìfojúsóde, ìwádìí, alárinà, which is like an intermediary. We have ìtọrọ, we have ìdáná, ayẹyẹ ìgbéyàwó náà wà ńbẹ̀. We also have ìbálé, which is very important then, and it's still important now for you kids. And we have other things that goes into the process of getting a bride in the olden days. So I would leave you in the hands of someone who would explain this in Yoruba language. When I come back, we will do justice to it. I will explain it, just give just a little explanation so that you'd understand what I'm saying. But I'm sure the Yoruba listeners would actually enjoy this. Báwo la ṣe ń gbéyàwó láyé àtijọ́? Àwọn ìgbésẹ̀ wo là ń gbé? Báwo la ṣe ń dáná? Báwo, kí ni ìwúlò alárinà? Kí ni ìwúlò ìwádìí? Báwo la ṣe ń ṣe gbogbo eléyìí? Ṣó ṣì wà láyé òde òní? I'm not sure.
Ẹ kú dédé wòyí o, ẹ̀yin èèyàn wa. Lónìí, nǹkan tá a máa sọ̀rọ̀ bá òun náà ni àṣà ìgbéyàwó nílẹ̀ Yorùbá. Tá a bá ń sọ pé àṣà ìgbéyàwó nílẹ̀ Yorùbá, ó jẹ́ àṣà tí ó ní ṣe pẹ̀lú ìgbé ayé ọmọnìyàn. Gbogbo ẹni tó bá ń sọ pé mo wáyé, mo ráyé wá, mo ráyé ṣe, Yorùbá ka àṣà ìgbéyàwó kún orígun tó ṣe pàtàkì, torí wípé ẹni tá a bí ó di dandan kó bímọ ni Yorùbá nígbàgbọ́ nínú ẹ̀. Àṣà tó ṣe pàtàkì ni àṣà yìí. Láyé àtijọ́, ó sì ní bí wọ́n ṣe ń rìnrìn àjò rẹ̀. Tá a bá fẹ́ tọ́mọ bá ti di ọ̀dọ́, tó ti di ọ̀dọ́, yálà ó jọ́kùnrin àbójóbìnrin, ṣùgbọ́n ó sábà máa ń ṣẹlẹ̀ pé kí ó já sí pé ọmọkùnrin òun ni wọ́n ń wá, ni wọ́n máa ń fẹ́yàwó fún. Kò yé dàbí wípé obìnrin yóò mọ̀ ṣẹ̀ṣẹ̀. Obìnrin tó bá fi di pé wọ́n ń wọ́kọ fún, ó ti ní ààyè kan, òun nìyẹn. Láyé àtijọ́, tí ó bá ti di pé ọkùnrin ti tó ọkùnrin, òun náà ti tó sọ pé ọkùnrin ni mí. Níwọ̀n ìgbà tó bá ti já sí pé ó ti ṣe é mú yangàn, ó ti tó ọkùnrin bó ṣe tó àti bó ṣe yẹ. Nítòkù náà ni pé àwọn òbí rẹ̀ wọ́n ó wo ìyín, wọ́n ó wo ọ̀hún, wọ́n sì máa wò pé a fẹ́ fẹ́yàwó fún un. Lábẹ́ pé a fẹ́ fẹ́yàwó fún un yìí ni Yorùbá ń pè ní ìfojúsóde. Lábẹ́ pé a fẹ́ fẹ́yàwó fún ọmọ wa, àwọn òbí rẹ̀ ni wọ́n fojú sóde. Bí wọ́n bá sì ti fojú sóde tí wọ́n ti rí ọmọ méjì mẹ́ta láyé àtijọ́ ní agbègbè wọn, ní tí wọ́n sábà máa ń ṣe ṣùgbọ́n tí kò hàn sí ọ̀pọ̀lọpọ̀ wa tàbí tí wọ́n lákọọ́lẹ̀ rẹ̀, ó ní wípé wọ́n lọ ṣèbéèrè lórí ọmọ mẹ́tẹ̀ẹ̀ta àbí mẹ́rẹ̀ẹ̀rin yẹn pé èwo ni káwọn ṣiṣẹ́ lé lórí nínú ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, torí pé Yorùbá gbàgbọ́ nínú pé káwọn ṣèbéèrè, káwọn béèrè ọ̀nà, káwọn tó tọ̀. Wọ́n lọ ṣèbéèrè. Tó bá ti ṣèbéèrè tán, èyí tí ó bá tó bá wá fún wọn pé kí wọ́n mú nínú àwọn èèyàn ọmọ tí wọ́n lọ ṣèbéèrè ń parẹ́, ó ní wọ́n ó ṣiṣẹ́ lé lórí. Nítòsí kan náà ni pé wọ́n ó gbéṣẹ́ fún alárinà. Ta lálárinà? Alárinà ni máa ń ṣe ìwádìí tí sì máa ń so okùn ẹbí méjì pọ̀ nípa ká fẹ́ obìnrin láti gun kan sí gun kejì. Bákan náà, obìnrin ló sábà máa ń ṣe alárinà. Obìnrin ló sábà máa ń ṣe. Obìnrin tí sì máa ń ṣe alárinà, àwọn obìnrin tó já sí pé wọ́n ti bí, wọ́n ti rà ni. Kì í ṣe pé ẹni tí ò mọ̀ tó ń pè ní ìdílé, ẹni tó ti lágbọ́yé nípa ìdílé, òun ni ó máa ń ṣe alárinà. Tán bá ti ṣe eléyìí tán, nǹkan míì tó tún sábà máa ń ṣe lẹ́yìn tí alárinà bá ti ṣiṣẹ́ rẹ̀, yóò padà fi ojú ọkùnrin àtobìnrin, yóò padà fi kanra wọn. Tó bá ti fojú ara wọn kanra wọn tán, tó kàn náà ni ìtọrọ. Wọn ò lọ tọrọ, àwa la fẹ́ fẹ́ ọmọ yín o, àwa la wà ń bẹ̀ o, torí pé iṣẹ́ alárinà ti tán. Tíṣẹ́ alárinà bá sì ti tán tí wọ́n ti lọ tọrọ, ó ti di pé àǹfààní wà fún obìnrin àtọkùnrin láti máa ríra wọn ní àwọn ibi tí wọ́n bá jọ gbà pé àwọn ó ti máa láǹfààní àti pàdé. Bákan náà, lẹ́yìn eléyìí, àna dídá àti àna ṣíṣe. Àna dídá àtàna ṣíṣe méjèèjì ló ní àgbọ́yé, kì í ṣe ìtumọ̀ kan náà ló ní. Níwọ̀nba ìgbà tí wọ́n bá ti gbà pé ẹ jẹ́ ń tiẹ̀ kọ́kọ́ lọ báyìí, ọ̀nà méjì là gbà fẹ́yàwó. Ọ̀nà méjì. Wọ́n á máa fẹ́ obìnrin láti kékeré, láti kékeré, láti gbénísín ni wọ́n ó ti tọrọ rẹ̀ pé ọmọ yìí bó bá dàgbà, a fẹ́ kọ́ ọmọ wa báyìí fi ṣaya. Láti kékeré náà wọ́n ó ti máa ṣàna ẹ̀. Bákan náà, wọ́n á máa fẹ́yàwó tó bá di géńdé, tó já sí pé alárinà ó ṣiṣẹ́ lórí rẹ̀. Ọ̀nà méjì tó máa ń gbà fẹ́yàwó náà. Irú eléyìí tó já sí méjèèjì tó bá ti di pé wọ́n ti mọ̀ pé Lágbájá nìyí, ọmọ wa ló fẹ́ fẹ́, ló fẹ́ fi ṣe aya. Nítòkù náà ni pé kó tó di pé ọjọ́ ìgbéyàwó wọn pé, nǹkan kan wà tí Yorùbá ń pè ní ìdì. Ìdì ní nǹkan tí ó já sí pé ẹ̀bùn tí ẹbí ọkọ tàbí ọkọ tó fẹ́ ẹni tí yóò padà dọkọ ọmọ wọn tó mú wá gẹ́gẹ́ bí ẹ̀bùn fún ìyá ìyàwó ẹ̀, ó ní ìdì. Ẹ̀bùn tí bàbá ìyàwó sì lè gbà lọ́wọ́ ọkọ ọmọ rẹ̀ náà ni pé yóò bá a ṣiṣẹ́ iṣẹ́ oko, bóyá yóò bá a pàjùbà lásìkò àṣẹlulẹ̀ òjò, yóò kó àwọn ọ̀rẹ́ rẹ̀ wá, yóò bẹ àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé ẹ wá ràn mí lọ́wọ́ nílé àna mi. Báyìí ni wọ́n ṣe máa ń ṣe ìdì kó tó di pé ọjọ́ ìgbéyàwó dé. Bó bá sì dọjọ́ ìgbéyàwó, àwọn orígun, àwọn ẹ̀bùn àti àwọn tí wọ́n ń gbà gẹ́gẹ́ bí nǹkan ní àwọn ilé ó máa ń yàtọ̀ síra wọn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àwọn tó bá wá láti ìdílé ọba, wọ́n á máa gbowó adé kún gbogbo àwọn nǹkan míì tán máa ń gbà. Àwọn tó bá wá láti ìdílé aláyàn, wọ́n á máa gbowó àyàn. Àwọn tó bá sì wá láti ìdílé olóyè míì náà, wọ́n á máa gba oríṣiríṣi àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìdílé wọn. Kódà àwọn tó bá wá láti ìdílé àrẹ̀ṣà, wọ́n á máa gbépo torí wípé àwọn nǹkan yìí ó ní ṣe pẹ̀lú ìpìlẹ̀ wọn. Lẹ́yìn tó bá ti ṣe eléyìí tán, tí wọ́n ti ṣe ìdáná, ntókù náà ni pé ìyàwó ó sunkún ìyàwó, torí wípé alẹ́ òun lobìnrin fi wọlé ọkọ nílẹ̀ Yorùbá láyé àtijọ́. Yóò sunkún ìyàwó. Ìyá mo wá gbìrè tèmi kí n tó mọ́ ọ lọ, ire kí n lówó kí n bímọ, ire kí n ṣòwò kí n jèrè, kí n mọ́ bòde, kí n bóde pàdé, kí n rí bá ti ṣe kí n sì rọ́nà gbégbà, àní kí n bí wẹ́rẹ́, àbí mọ̀lémọ̀ ń teku ẹ̀dá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yóò gbàre. Bó ṣe lọ sọ́dọ̀ bàbá, yóò lọ sọ́dọ̀ ìyá, yóò lọ sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí, yóò lọ láti ilé kan sílé kejì ní gbogbo ibi tó bá ní ẹbí àtàrà sí, títí tí ó fi lọ sọlẹ̀ sí ilé ọkọ ẹ̀. Bákan náà, ọkùnrin ìyàwó è bá ọkọ nílé, ìyàwó kì í bá ọkọ nílé. Ọkọ ó jáde, ó lè mọ́ lọ jìnnà o, kò í ṣe pé yóò lọ jìnnà, ṣùgbọ́n ìyàwó è bọ́kọ nílé. Tó bá tíyàwó bá sì wọlé, wọn ó bomi sí ìyàwó lẹ́sẹ̀. Ìyàwó tí wọ́n fẹ́ kàn nínú ilé òun ni ó bomi sí ìyàwó tuntun tó ṣẹ̀ṣẹ̀ wọlé lẹ́sẹ̀. Lẹ́yìn eléyìí, nǹkan kan tún ṣe pàtàkì láyé àtijọ́, n tó ń pè ní ìbálé ó ṣe pàtàkì, ohun àmúyangàn ló sì jẹ́ fún àwọn obìnrin tí wọ́n bá mọ bó ṣe ń lọ. Tá bá wá sọ pé ìbálé àbí n tó ṣe pàtàkì, tá bá ti wò ó dáadáa, ní tí sábà máa ń ṣẹlẹ̀ náà ni pé lẹ́yìn tí obìnrin ti wọlé, ọkọ ìyàwó gẹ́gẹ́ bí ojúṣe rẹ̀, tó bá dọjọ́ karùn-ún, kó tó dọjọ́ karùn-ún ni wọ́n á ti ṣàwọn ètò tó yẹ. Wọ́n á fún ní aṣọ funfun láti mú wọlé. Tí ó bá sì jáde padà, tí ó bá já sí pé ìtànṣán ẹ̀jẹ̀ ó wà níbi aṣọ funfun yẹn, ohun tó túmọ̀ sí òní wípé ó bá ìyàwó rẹ̀ nílé, tó já sí pé ẹnìkankan ò tí ì fọwọ́ kàn rí. Ṣùgbọ́n tí kò bá rí bẹ́ẹ̀, yóò máa sọ funfun yẹn jáde padà ní funfun náà. Nǹkan kan wá wà tó ń pè ní yegeyege. Yegeyege yìí, ọjọ́ karùn-ún ìgbéyàwó ni wọ́n máa ń jó yegeyege. Wọ́n ó lọ sílé àna. Wọ́n ó lọ sílé àna. Ọmọ tó bá já sí pé wọ́n bá ń lé tí ìbálé rẹ̀ ò tí ì sọnù síwájú ọjọ́ ìgbéyàwó rẹ̀, wọ́n mú ìsáná tí ó kún dáadáa àti ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ lóríṣiríṣi, wọ́n á gbé lọ sí ilé àna. Ní tó túmọ̀ sí òní pé ọmọ yín ọmọ àmúyangàn ni, ọmọ yín ọmọ tó ṣe é fi dárúkọ pé ẹ̀yin lẹ bí ni. Ohun àmúyangàn òní ìbálé jẹ́ láyé àtijọ́. Èyí tó bá já sí pé wọn ò bá bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ní tí wọ́n máa ń mú lọ ajáde apẹ̀rẹ̀, òun ni wọ́n máa ń mú lọ sí ilé àna. Ìdójútì ló sì máa ń jẹ́ fún irú àwọn ẹni bẹ́ẹ̀, àti pé irú ìyàwó bẹ́ẹ̀ ẹnu rẹ̀ yìí tọ́rọ̀ nínú ẹbí ọkọ àti lọ́dọ̀ ọkọ gan. Kódà irú ìyàwó bẹ́ẹ̀ wọn a máa fẹ́ ìyàwó lémi, torí pé ìmí ojútì ó máa ń lé ọ̀pọ̀lọpọ̀ kúrò ní ilé ọkọ ni. Wọn a máa fẹ́ ìyàwó mi lè tàbí kó gbà bẹ́ẹ̀, kó gbà fọlọ́run bẹ́ẹ̀, ṣùgbọ́n ìlò pé ó ti wọ́ra rẹ̀ ńlẹ̀ ni ọkọ àtàwọn ẹbí ó máa lò.
Eléyìí ni àgbọ́yé àti ìwọ̀nba ọmọdé tèmi nínú tán pè ní àṣà ìgbéyàwó nílẹ̀ Yorùbá. Ó dìgbà.
Orí ìyá ẹ̀ àbùwẹ́ lọ́mọ èsúrú kì í yàgàn o. Orí ìyá ẹ̀ àbùwẹ́ lọ́mọ èsúrú kì í yàgàn o. Bó o bá tẹ̀bà sí ara o, ọmọ ni kó bá ẹ jẹ́. Bó o bá tẹ̀bà sí ara o, ọmọ ni kó bá ẹ jẹ́. Orí ìyá ẹ̀ àbùwẹ́ lọ́mọ èsúrú kì í yàgàn o. Orí ìyá ẹ̀ àbùwẹ́ lọ́mọ èsúrú kì í yàgàn o. Orí ìyá ẹ̀ àbùwẹ́ lọ́mọ èsúrú kì í yàgàn o. Bó o bá tẹ̀bà sí ara o, ọmọ ni kó bá ẹ jẹ́. Bó o bá tẹ̀bà sí ara o, ọmọ ni kó bá ẹ jẹ́. Orí ìyá ẹ̀ àbùwẹ́ lọ́mọ èsúrú kì í yàgàn o.
Òkóǹkókó ni mí o, tí mo kó ṣùpàrọ̀ ṣogbó, tí mo wẹ̀wù oyè rọ́bà àgùn. Orí tí ó dolóye kì í fẹ́, orí mi á dolóye bòdọ̀la o. Ire ló ní orí mi àfiré.
Orí ìyá ẹ̀ àbùwẹ́ lọ́mọ èsúrú kì í yàgàn o. Orí ìyá ẹ̀ àbùwẹ́.
Ó máa ṣe mi mà ní ààyè tó pọ̀ lẹ́nu. But let's quickly look at the processes for getting a bride or ètò ìgbéyàwó ní ayé àtijọ́. This is another form of ẹkún ìyàwó that, like the bridal chant, you heard it. It usually comes up during the ayẹyẹ ìgbéyàwó, that is for the marriage itself. So he mentioned something. You just listen to the processes, àṣà ìgbéyàwó látẹnu Àyàntóyè Jimoh. That is where I got that from. So we had Ìfojúsóde, which is public seeking. That is the process where the bride or the groom's family looks for suitable women, probably from four different households. They pick the best of them, and then they move to the ìwádìí stage, which is the consultation, ìbéèrè. So in this stage is, they just try to find out, is this girl good? Is she from a good background? Is there anything special about this family? Is there anything we should be conscious about? Ṣó láìsàn kan tó wà nídìílé yẹn? Is there any other thing that is not positive that we cannot accept into our household? Or is she someone that if she comes into our house, she'll be fruitful, it is going to be good, she will be a goodly wife? These are the things that happens in this stage. Now, for the Alárinà part, this is where we enjoyed more when we were in school, when I was taught this in school. Alárinà part is like an intermediary. This person, according to what was said, obìnrin tó jẹ́ pé ó ti wà nílé ọkọ tó ti pẹ́, like an experienced woman, will be the one to be the intermediary between the man and the woman. At this point, she introduces them, let them know, let the lady know, or let the man know that this is what we are doing. Ṣó fẹ́, àbó fẹ́, ṣó fẹ́, àbó fẹ́. Do you like this guy? Do you want him? Do you want this lady? And that is our own, is our own, that's what he or she does in that process. We also have the Ìtọrọ. I think I would say Ìtọrọ is more like introduction in this day of wedding and getting a wife and bride. Ìtọrọ is more or less like the family of the groom going to the bride's family to ask for the hand in marriage of their daughter. Alódòdó kan lọ́dọ̀ yín, a fẹ́ wá já, this and that, ṣé o fẹ́, ṣe this and the other things like that. This point in time, the Alárinà is no longer in the picture because there's already an introduction. So we already know that, oh, ẹni tó fẹ́ fẹ́ ẹni yìí leléyìí, this is how it's going to go. And in the process, he mentioned something about ìdì, more or less like, How am I going to put it? The gifts or the things that the groom does. For instance, working on the farmland of his in-law prior or before the wedding. So this happens. And then we now have the ìdáná. This is where we have the ẹrù ìyàwó, iṣu la fẹ́ o, báyìí la fẹ́ o, àwọn nǹkan kan that tá máa mú wá, this and that. And then we have the ètò ìgbéyàwó gangan, which is where we have the ẹkún ìyàwó. Like he said, for that to happen, the ẹkún ìyàwó is done from the bride's house. It's in the evening towards the night. She begins to go from one house to the other, telling them that òun ti lọ o, òun ti lọ o, ẹ súre fún mi o, ẹ gbàdúrà fún mi o, this and that, till she gets to her husband's place. And by that time, because he must have heard that his wife is coming, so he's going to run out of the house. That's the way it was explained to us in school, though. He must have run out of the house because ìyàwó kì í bá ọkọ nílé. So he has to come in. And before that, there is this culture and tradition where that he's been given a white cloth, aṣọ funfun, according to what we heard, aṣọ funfun to know if she has been virtuous, if she has kept herself till marriage. And this is where it's very important, kids, you have to learn to forgo peer pressure, learn to keep yourself till marriage, because it's very, very important. Ohun àmúyangàn, something that the family is proud of, something that everybody is proud of. And how would they test this? It's called testing of virginity. I'm going to say it as it is. There is always a smear of blood on that white dress. And if the husband does not bring out that dress smeared with blood, they say she is not a virtuous woman. She has spoiled herself. Ó ti di nǹkan báyìí, kiníkan kiníkan ìgboro, you understand? So for if she is pure, she is good, there's a way it's been done after 5 days so that the family will know that yes, their daughter is good or not. They will have ìṣáná, this box of matches in very full, ẹmu, oúnjẹ, and the likes of it. It will be sent to the family pé, oh, ọmọ yín ṣe dáadáa o, ọmọ gidi la fẹ́ o, ọmọ báyìí báyìí ni o, ọmọ gidi ni o. But if she is not, kòròfo, nǹkan like something not so good, it's going to be empty. They'll send it, and it's not always palatable for the lady and the woman. That is how it is done in the olden days. Unlike now, where we just have the introduction, the man will bring the lady to the wife, to the parents, this person I want to be with, and the likes of it like that. We have the introduction, the wedding, and after that, they both go to their house and you don't have anything again. So marriage is more or less like the connection of two families, joining, becoming one for the purpose of having or rearing children and having a family. It's a unit, and that is how it's been done. So I think I can get two calls before I go. Make a shout out to your family for Easter and answer the question, because I'll be giving out things. What have you learned? 0909 888 9939 and 0912 222 to 939. 0909 888 9939 and 0912 222 to 939.
Ọjọ́ pẹ́lẹ́ nìyẹn bá wọn yọ, ọkọ ń gbéyàwó rere rẹ̀, ìyàwó ń relé.
Hello, good morning. Hello.
Good morning, ma'am.
Good morning. What's your name?
My name is Faraj.
Your name is Faraj. Faraj, how are you doing?
I'm fine, ma'am.
Okay, so what is the function of Alarina?
Ma?
What is the function of the Alarina?
He joined the two couples together.
Okay. Okay. Is an intermediary. Very good between the couple. So, give your shout out. Give it to anybody for Easter.
My mommy.
Your mom. Okay. Give a message.
My brother.
And your brother. Happy Easter to you.
This month is his birthday.
Oh, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Faraj, please send your number to 0904 422 to 939, okay?
You know the number. Send it there so that I can recharge your line.
Thank you.
You're welcome. So I'd like to say happy Easter to everybody. Thank you very much for tuning in and joining me. Next Saturday, we'll do another interesting fun fact for Smart Brains. My name is Favor Oloruntola. Please have a wonderful Easter celebration. Au revoir.
Ìdákẹ́jẹ́ òsùnmọ́ lọ́rọ̀ rẹ̀, ó di kíyàwó dẹ́yìn mọ́dòdò. Má súnlé bí káyàró ká, má súnlé bí káyàró ká, ká máa bí sí ká sì máa pọ̀, ọmọ àdìrún ẹbí á máa fẹ́.